Yìí wọ́n rán mi sí Ògúndàrí Kẹ́hìndé Àníkẹ́. Màmá Èjì ó mọ̀ fasùn sọ wípé wọ́n á ra aṣọ fún ẹ lọ́fẹ̀ẹ́. Ṣó ń gbọ́ mi o? Wọ́n á sì rán aṣọ yìí fún ẹ lọ́fẹ̀ẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò, wọn ò ní fojú sunkún ọmọ o.
Àmín. Ó yá, kí ìyá Àníkẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì ó mọ̀ fashion pápápá. Ẹ bá ń gbé gbòǹgbò yẹn sókè.
A dúpẹ́ lọ́wọ́ ọmọ méjì ó mọ̀ fashion, iléeṣẹ́ wọn ò ní jóná o, àwọn náà jèrè àwọn ọmọ wọn o, ọwọ́ wọn ò mọ̀ ròkè sí i.
Àmín. Ọ̀dà látọ̀dọ̀ Ọlá Fashion, àwọn máa rán aṣọ àwọn ọkùnrin fún àwọn kékeré akin. Aṣọ obìnrin àtọkùnrin ni wọ́n rà mọ́ àwọn kékeré akin tó jẹ́ ọkùnrin ni wọ́n máa rán aṣọ fún. Wọ́n rán mi sí Akínlábí Joshua Àyìndé wípé wọ́n á ra aṣọ fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n á sì tún bẹ́ẹ̀ rán lọ́fẹ̀ẹ́. Ó yá, Àyìndé, dúpẹ́ lọ́wọ́ Ọlá Fashion.
Ní agbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ẹ̀ ní mọ̀ nira.
Àmín. Ó yá.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Ìyá Àyìndé, ó yá, wá dúpẹ́ lọ́wọ́ Ọlá Fashion. Ìyá Àyìndé dà?
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Ọlá Fashion, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn o.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní lọ sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ó yá, ẹ mọ́ ì lọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin ìyá kékeré akin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa bọ̀. Ẹ súnmọ́ ìdí gbòǹgbò yẹn dáadáa. Best Owens Aluminium Group of Companies sọ pé kí n bó káàdì fún yín. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn. Ó yá, ta ní kọ̀kọ́ dúpẹ́?
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Best Oye Group of Company, iléeṣẹ́ wọn á máa lọ sókè o.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Best Oyin Aluminium, iléeṣẹ́ wọn ò ní jóná o, ọwọ́ wọn ò mọ̀ ròkè sí i.
Àmín. Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Best Oyin Aluminium, iléeṣẹ́ wọn ò ní jóná.
Àmín o.
Ibi tó dé kò ní takú síbẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM, ibi tó dé yìí kò ní takú síbẹ̀.
Àmín o, àmín o. Ó dáa, ó ti yé mi. Ẹni pé ẹ fọgbọ́n pe àwọn tó ń bẹnu lé pé káwọn náà wàá dá ṣètò kọ́ nìyẹn. Ó ti yé mi, ó sì ti yé àwọn náà.